Ayé ń jọ́ náà lọ́hùn, wọ́n gbà wípé ọmọ yẹn ò ní rẹ́ kọ́kọ́, ọmọ yẹn ò ní rí kinní kan ṣe. Àmọ́ lẹ́nìí, ìmọ̀ òde òní náà wá gbà wípé tọ́mọ báyìí ti lè kọjá mẹsẹ̀sán mẹ́ta nílé ìyá rẹ̀ sí bàbá rẹ̀ tó lòun ń kàwé, tí àwọn páàtì kan tó bá fi lè gbẹ nínú àpò bímọ rẹ̀, òun tó máa ń rí òun ni yóò bí mingus. Tó bá yẹ pé orúnkún lọ́gbẹ tí àtọ̀ ọkùnrin ò rí bí débẹ̀, ńgbà tẹ́ ẹ bá máa bí ọmọ yẹn kò ní mú orúnkún wáyé. Tó bá yẹ pé apá ló gbẹ, kò ní mú apá wáyé. Bá ń fi ẹ náà hàn wọ́n, ọmọ yìí wọ pa mi wọ fi hàn àwọn èèyàn ńláńlá, àwọn kò sì máa sẹ́ǹdì ẹ̀ sórí ìkíní fún wọn. Ọmọ yẹn kò ní ọwọ́ méjèèjì, ó sì fẹ́ jẹun, ń wá ń dààmú, ó wá ń fi táǹkùrákù, ó fi ń gbé síbí. Gbogbo ẹ̀yin tọ́lọ́hún fún lọ́wọ́, tẹ́ ń fọwọ́ jẹun, tẹ́ ń fòkà sọ́wọ́, tẹ́ ẹ̀ tún lè soge. Àgàgà àwọn obìnrin tí mi bá ń lọ báyìí, gbogbo ìyá èèyàn ni wọ́n fẹ́ bú tán. Níjẹ́ bá ń lọ sásàlátù, òkà ọwọ́ rẹ̀ lọ́fẹ́ kárí o. Ṣé ògbọ́lá hàn sàn ìkún bàbá wa, sàn ìkún alájà wa, sàn ìkún, sàn ìkún, sàn ìkún là ń sá ń gbọ́. Sàlámà lẹ́kún ló di sàn ìkún yẹn o. Ṣùgbọ́n kí ló fẹ́ kárí? Òkà ọwọ́ rẹ̀ náà ni. Ẹ̀yin tẹ́ ẹ fòkà sọ́wọ́ tẹ̀yìn sóge, ẹ mọ̀ rántí ẹni tó gbé kórakù ń ta wá sáyé. Ẹ bá mi sọ pé Allahu akibaru.
Allahu akbar.
Subhanahu khaliqal baraya.
Subhanahu khaliqal baraya.
Allahu akibaru.
Allahu akbar.
Sakaritu dafi alibalaya.
Shakaritu dafi albalaya.
Àti Ọlọ́run.
Allah.
Ẹ lè gbé tóbi.
Allahu akbar.
Akí ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ànábì mọ́ nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Kí n tó máa lọ sí ògbóga, arákùnrin kan ó ń tíráfù pẹ̀lú bàbá rẹ̀. Òun àti bàbá rẹ̀ láwọn lọ ìrìn àjò. Táwọn bá ṣe ìrìn àjò yìí tán, àwọn parí rẹ̀ sí Mákà káwọn lọ tàwáàfù. Ṣùgbọ́n lọ́nà ibi tí wọ́n ń gbé ń lọ láyé àfẹsẹ̀rìn ni ilẹ̀ bá sún wọn sí abẹ́ igi kan. Wọ́n ní káwọn sùn lábẹ́ igi. Wọ́n sùn lábẹ́ igi. Lọ́mọ yìí ń bá ńlá là á wípé bàbá òun kú. Nígbà tí bàbá òun kú, ǹjẹ́ kóun dìde kóun ó sin bàbá òun? Ló ń bá rí i pé látòrí títí dé ìdodo bàbá òun ti dẹlẹ́dẹ̀, láti ìdodo sísàlẹ̀ nìkan léèyàn. Ìbànújẹ́ wá bá ọmọ yẹn lójúran, ẹkún yẹn ló sùn jálé ayé. Bí tó wá tají tó wò ó, fọwọ́jàdá abúhù kọ́dí máa ta ló bá bá bàbá rẹ̀ kó ti kú lóòótọ́, ó sì wà kọ́dí sọ́ra ìzíra, ó sì ti di ẹlẹ́dẹ̀. Ìbànújẹ́ di méjì fún bàbá tá ń jọ ń lọ rìn àjò làjọ délé máyì, ó tún wá ti dẹlẹ́dẹ̀. Gbogbo àwọn tí wọ́n bá wá ròhùn nírìn àjò wọn á pé ẹwọ ọmọ tí bàbá rẹ̀ dẹlẹ́dẹ̀ tí ń sakọ pé àwọn ẹni Ọlọ́run. Ìbànújẹ́ kò rí bàbá rẹ̀ mọ́ o. Ìbànújẹ́ bàbá dẹ́lẹ́dẹ̀ ló tún bá sùn. Bí ó ṣe sùn lọ, gàlábàwù náà mú orún gbé lọ. Nígbà tó orún tún gbé lọ, ló bá tún lálà. Fara ṣáàbùn yàtàlálà bínú rí, ló bá rí ọ̀dọ́ kan tí yẹn ń bọ̀ pẹ̀lú ìmọ́lẹ̀. Gbogbo bí ó bá tẹ̀ báyìí ìmọ́lẹ̀ ni, gbogbo bí ó bá gbẹ́sẹ̀ sí ìmọ́lẹ̀ ni. Ló bá sùn dé ọ̀dọ̀ ìyá, ló bá tún dọ́dọ̀ bàbá rẹ̀. Fàlàmọ́sàwù bí àdìyí, ló bá fọwọ́ rẹ̀ wọ́ bàbá yẹn lórí, ló bá wọ́ wá sísàlẹ̀. Ni bàbá yẹn bá tún sọ́ra ìzáná, ló bá tún di èèyàn padà. Fọgásálà zálíkà zàbù, ọ̀dọ́ yẹn ló bá wẹ bàbá yẹn lójúran. Fákàṣàwù ọ̀fàṣọ funfun sí lára. Fasọ́là lèyí, ló bá kírun sí la. Ọ wá ń sọ fún wọn ọmọ ìpẹ́tọ́ bá jí wọ́n ní kọ́ wá sin bàbá rẹ̀. Fàáyé kàtà dálíkà wàládù, lọ́mọ yẹn bá tó tají. Aláwọ̀ mọ̀lálà kọ̀kọ́ ìtìmọ̀ bá bàbá mi ní ẹlẹ́dẹ̀ jíjí tí ó tún wá jí padà, ló bá tún bá bàbá rẹ̀ pé ó ti kú òlẹ́lẹ́dẹ̀. Aṣọ tí wọ́n fi bò lójú ràn náà lọ bá lára rẹ̀, ọba tí wọ́n ti wẹ̀ ẹ́. Ìdùnnú ní wọ́n ń kó mọ̀ dúpẹ́ o. Òun sọ́ọ̀tì ọ̀nà méjì, bí bàbá òun bá tiẹ̀ kú kò ní í sí ẹ̀yẹ kọ̀sẹ́ni tí ò ní kú.
Gbogbo kò sẹ́ni àmọ́ yẹ̀yẹ́ kí wọ́n máa sọ pé bàbá òun dẹlẹ́dẹ̀ kílẹ̀ ò tó mọ̀ yìí nìkan tó lu à ń bò yanjú bùkátà yìí. Ìdùnnú yẹn ló tún gbé sùn ló bá wá rí ọ̀dọ́ yẹn tí yẹn tún lọ. Wọ́n wá pè pé arákùnrin, ẹ̀yin kí ni bàbá mi ṣe fún yín tẹ́ ẹ fi ṣe wá ládùúrú oore tó tó báyìí? Ó ní ṣe wọ ọmọ mi ni? Ó ní ń ọmọ yín. Ó wá sọ pé àná khatamala anbiya yìí, èmi ní òpin àwọn ànábì Ọlọ́run, Muhammadu Rasulullahi.
Sallallahu alayhi wa sallam.
Muhammad tí wọ́n ń pè ní òjíṣẹ́ Ọlọ́run ọba. Kí wàá ní bàbá mi ṣe fún yín tẹ́ ẹ fi ṣe ládùúrò oore yìí? Ó ní oore kan náà ni bàbá rẹ̀ ṣe. Ìwà aburú tí bàbá rẹ̀ ń hù lórí tọ́sọ̀ dẹ́lẹ́dẹ̀ lọ́jọ́ tó kú yẹn. Àmọ́ kò síjọ́ tí wọ́n dà á kọ mi létí rẹ̀ tí gbogbo èèyàn bá dákẹ́ òun ò ní dákẹ́ yọ sáà máa pé sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá fẹ́ dẹ́lẹ́dẹ̀ ẹ pé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Kaza dawahun.
Torí pé
Salatul ashikina ala Muhammad izadokot bikali ahwalu yawma.
Dúnà. yálà ìyá rẹ̀ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ni tó ní gbọ́ ọmọ yẹn ó yán à gbé ohùn yẹn sí lẹ́fù tí tèmi mọ́ gbé mi kọjá wọ gbé sí tírẹ́bù gbé tiẹ̀ sí.
Shifahun.
Yálà ìyá rẹ̀ ọ̀fẹ́ pa mí ni.
Lilkulubi kaza dawahun.
Sìfáhùn ìmọ̀ yìí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sìfáhùn ìwòsàn ní ẹ̀ lè yòǹbó ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Lilkulubi kaza dawahun.
Oògùn àìsàn tí màá ṣe ni ni.
Salatul arifina ala Muhammad.
Gbogbo ẹni bá ń ṣe àṣàlátù fún Ànábì wa Muhammad, gbogbo ìṣòro ayé rẹ̀ yóò dópin.
Sallallahu alayhi wa sallam.
Iza dokot bikali ahwalu yawma.
Tí ìfúnfúnpin kankan tó bá dé bá ọ nínú ayé yìí níjọ́ kan.
Wabili as'ari salli ala Muhammad.
Muhammad wa bil as'ari salli ala Muhammad.
Wọ́n jí lóru wọ̀bílẹ̀ àṣẹ àrísọ́lé àlàmú ọmọ kọ́ ọmọ gbé àlàmú sọ́lé àwọn bàbá jọ̀hún à wọ́n rí nǹkan ṣe tán ẹ wá délé ní kéwú jàràjàrà ẹni ẹkọ̀ ndẹ́hùn sí àwọn ẹni Ọlọ́run àwọn tọ́lọ̀ ń ròyìn pé wá sàbíkú náà sàbíkú náà ọláyíká ní mọ́kà ọ̀rọ̀ bù náà má jẹ́ ń yà sí tiwọn kí n lè débi ìrìn àjò tí mo fẹ́ dé.
أولئك المقربون.
Gbogbo ẹni ọkọ̀ ndẹ́ẹ̀mú sí àwọn ẹni ìṣáájú, Ọlọ́run ọkọ̀ ndẹ́ẹ̀mú sí tiwọn náà. Àwọn kan ń bọ̀ lẹ́yìn tí wọ́n kọ̀ ndẹ́ẹ̀mú tiwọn náà. Nítorí náà wọn náà dìde lóru àwọn bàbá àjọ tó bá ń gbọ́ wọ́n sọ ìdí jáde jí nàbí Muhammadu
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
onílé àwùjá mílíọ̀nù àjàbí wá sílẹ̀ wàlá sàbùkìyà àlẹ́ àìní Musa báàgìrì bí mọ́kànlá tààrà àgù ìbádìláì lèmọ́jìdí wàlẹ̀ ìyàwó àlàlí aláwọ̀ yàrá
بوازنا يا أنا في مطولات تعالى منزلا لا بالمجد والأولى نبي له على الجلال نبي
wọ́n yìí zádà. Láì níṣẹ́ lọ́wọ́ wọn sì kọ́lé.
Allah.
Láì níṣẹ́ lọ́wọ́ wọn sì ra mọ́tò.
Allahu akbar.
لا إله إلا الله.
Kò sẹ́ni tí o pé bí ìbànújẹ́ bá délé ayé wọn ẹlòmíà pé Ọlọ́run wọlé àsàlátù tí mo ṣe fún ànábì kí ló yọ dẹ̀rọ̀. Mo rí bàbá kan jọ kan Ọlọ́run wọlé àsàlátù tí mo ń ṣe ń bá ń bẹ láyé àti tí ń bá tó sí láyé má jẹ́ kí iná ó jó ládùúgbò yìí má sì jólè ọwọ́ bẹ̀. Iná ò sì jó tí bàbá yẹn fi kú olè ọwọ́ bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbé kéwú jàrànjàràn dé ẹ wí bẹ́ẹ̀ jọ́ kejì ló lè ọwọ́ àká yín mọ́lẹ̀.
Allahu akbar. Bẹ́ẹ̀ni, bóyá fìlà yín fò wí bẹ́ẹ̀.
Mi ò bá ti yín wá.
Naam.
Ìkẹ́ àti ìgẹ̀ kó bá àwọn sàábẹ́ ànábì.
الله عليه وسلم.
Àwọn sàábẹ́ wo? Àwọn abọ́bakú, àwọn abọ́bajìyà, àwọn tó jẹ́ pé nínú wọn a rí nínú wọn níjọ́ tí wọ́n ń jagun tó ṣe báyìí bí ọ̀fà ò ní bá Muhammad, nǹkan ò ní ṣe Muhammad. Fìdálí Rasulullahi ummi wa alati àtìyá kàkà kí n kó kú Muhammad, ìyá mi gbọ́dọ̀ kú ni, bàbá mi gbọ́dọ̀ kú ni, èmi gán gbọ́dọ̀ kú ni, ọmọ mi gbọ́dọ̀ kú kí wọ́n sá ti máa bẹ́.
أمي وقالتي
Gbogbo wọn ni wọ́n ń wí bẹ́ẹ̀. Wọ́n wá wí bẹ́ẹ̀ tán, ọ̀fà kan wá gba bíabíà rẹ̀ lọ bá Muhammad. Ha! Ó wá tó kọ̀yìn sí ọ̀fà ń gbé yé ya Rasulullahi, ọ̀fà lọ́ba nàbí báyìí lọ́ba sáré fayọ lọ́kẹ́nu bọ̀ ní nfa lànàbí sọ pé yakhruju innahu summun qatilun.
Tètè tú dànù, tètè tú dànù, ìwọ tí máa pààyàn ni. Ó ní àwa àkàrújù dámì nàbí, èmi ni kí n tu ẹ̀jẹ̀ ànábì dànù, bí ó bá pa mí ní ó pa mí ni, ó gbé mi ni, ó gbé ìwọ mi. Ìfẹ́ ànábì.
Sallallahu alaihi wasallam.
A rí nínú wọn tí wọ́n gbé ayọ̀nù ná lé lórí. A rí nínú wọn tí wọ́n mú ìlú gbóná tí wọ́n kì í bọ ọyàn ìyàwó rẹ̀ tí wọ́n sì fà á títí ó fi tó fi jóná. A rí nínú wọn tí wọ́n da àyà rẹ̀ kọ oorun látàárọ̀ títí dilẹ̀ ṣùgbọ́n bá tún di ìjọ́ kejì bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún wọn. Ha! Àwọn tá a wí wọ̀nyí wọ́n wá bá ànábì jagun bádárì. Ọlọ́run ọba mi ó wá fún ọ níwèé ẹ̀rí jà àlìjẹ́nà ńlá táyé lọ. Làwọn bàbá fi ń sọ wípé fàlìyàfọ̀ àlùmọ̀ ìyàṣáwù fàyínà òun àlùbádárì fàlìyàfọ̀ àlùmọ̀ ìyàṣáwù fàyínà òun àlùbádárì.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا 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 ما يشاء فإنه أهل بدر.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا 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 ما يشاء فإنه أهل بدر.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
يشاء
فليفعلوا ما يشاء فإنه أهل بدر. Ọ̀yà ọ̀yà.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا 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 ما يشاء فإنه أهل بدر.
فليفعلوا فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
يشاء بدر.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
يشاء فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا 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 ما يشاء فإنه أهل بدر.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
الله فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا فليشاء فإنه أهل بدر.
فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
الله فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا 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 ما يشاء فإنه أهل بدر.
يفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
لا فليفعلوا ما يشاء فإنه أهل بدر. فليفعلوا ما يشاء فإنه أهل بدر.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wa ala alihi.
وعلى آله وأصحابه
Wa ashabihi. Wa liman taba'a sunnatahu.
ولمن تبع سنته إلى يوم الدين.
Yawmiddin. Àmín.
آمين.
Ṣé o gbóga?
الله
Bàbá oníkùn kéwú. Bàbá Àlífà Tíjání. Bàbá Àlífà Ṣéhù Rábíù. Ẹ mọ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́ ẹ rán mi wáyé o. Kólúkálukú ó sì mẹ́ẹ̀ẹ́dọ̀ ẹ jókòó jẹ́ẹ́jẹ́ o. Ìrìn àjò ẹ̀dá Ó ní tí wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí, mi ò tí ì ṣe wá sí, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ̀gbọ́n mi, níjọ́ tí Olúwa mi ń dá wa, ó sọ fún wa pé ẹ̀yin màláyíkà, mo fẹ́ dá àwọn ẹ̀dá kan sórílẹ̀. Sí Ọlọ́run máa sọ̀rọ̀ kó tún kó jẹ ni? Kí ló wá dé tí ò fi mú wa sórí ilẹ̀ mọ́, tó fi jọ́sọ́ wípé wá tún sọ fún Ádámà àti ìyàwó rẹ̀ pé ìsìnkún à ń tà wá sọ ojú kàlíjà náta? Ọkọ̀ tí ó gbé wa wáyé ló ní adúródè. Ọkọ̀ tó wá fẹ́ gbé wa sáyé, ó fẹ́ jí ó yé wa wípé ọkọ̀ méjì ń bẹ lọ́dọ̀ òun, ọkọ̀ dùnnú àtọkọ̀ bínú. Èyí tó bá wù yín bẹ́ẹ̀ ìníkẹ́ wọ̀. Àmọ́ kùlíkà ìnzáàna àjùlá, wọ́n dá ọmọ èèyàn láti bí omi ìkánjú, kò lè dúró de ọkọ̀ ìyọnu mọ́. Ọkọ̀ bínú ní gbogbo ni wọ́n dúró de níjọ́ yẹn. Wọ́n ní Ọlọ́run pété ẹ̀ bá fẹ́ wọkọ̀ bínú, làtàkìrẹ́ bá a sì ìsàjàràtà, ẹ má dédìí igi yìí o, fatakuna mina zọlì mìíràn, ẹ̀ẹ́dẹ̀ ní ìbínú sí, ẹ̀ẹ́dẹ̀ ní ègún, ẹ̀ẹ́dẹ̀ ní èpè, ẹ̀ẹ́dẹ̀ ní èrè. Nítorí náà ẹ má débẹ̀ o. Fàásàlà máa ṣàìtàn, àṣetánì ó ṣe igi náà lẹ́sọ̀ fún wọn. Fa àkàlà mìíníà, ẹ máa gbọ́ o bàbá, àwọn méjì ní ẹsẹ̀ lọ́rùn, gbogbo wa lè péjọ mú. Fàákàlà ló pè é, kò sọ pé wàákàlù. Fàákàlà, àwọn méjèèjì ni wọ́n jèso. Ìgbà tí wọ́n wá máa bọ̀ tí ó wàá fèpè lé wọn, ó ní ibitu míníà, ibitu míníà bàdùkún níbàdí àdúgbò, ẹ máa lọ àtẹ̀yìn àtàrọ́mọdọ́mọ yín, ẹ ní sinmi, ẹ ní rójú tu ara yín, ẹ máa yìnbọn mára yín ni, ẹ máa sára yín ládàá ni, ẹ máa gbára yín lẹ́sẹ̀ ni. Oṣù ọmọ gbógun tàjẹ́, àjẹ́ ọmọ gbógun tèmèrè, èmèrè ọmọ gbógun ta aláàfáà, aláàfáà ọmọ gbógun ti Kírísítẹ́nì, Kírísítẹ́nì ọmọ gbógun tira wọn. Inú mọ́sálásí ò ní tòrò, inú ṣọ́ọ̀ṣì ò ní yanjú, gbogbo yín lẹ́ẹ̀ máa lura yín káàkiri. Ládàmà bá ní èpè lẹ́nu ẹni tó ní ṣẹ̀ṣẹ̀ máa wá olúgbòhùn kó tó ṣẹ lọ sí àdúró eléyìí. Fatalaka ádámà kalimati mi rọ́bì yìí. Ládàmà bá mú àwọn oríkì kan ṣẹ́gun tó bá gbóná ntí a máa fi pe orí rẹ̀ wálé, òun náà ni àwọn oríkì ilé bàbá wọn. Ádámà náà ni ẹ̀dá tọ́lọ̀ ń kọ́kọ́ dá ọmọ oríkì Ọlọ́run tó sọ pé alihamudulilayi hàn. Ádámà bá ní ọ̀dà òkò burú, inú tó bí ti pọ̀ jù, iṣẹ́ ọwọ́ rẹ̀ náà ni wá ọba gbogbo rẹ̀ jẹ́. Allahumma anta anta la ilaha illa anta kunta esu kunta la ya'lamu ahadun esu kunta illa anta wahdaka la sharika laka innaka ala kulli shay'in qadirun. Allahumma baddil lana makana al-awfi amnan wa makana zulli izan wa makana al-fakri gina wa makana dhabi quwwatan wa makana li-usri yusra wa makana li-huzni farhan wa sururan wa makana li-adawati galabatan wa makana li-hajati qada'an wa makana li-maradi shifaan برحمتك يا ارحم الراحمين. ربنا ظلمنا انفسنا وان لم
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Adúrú oríkì tó fi kí Ọlọ́run yìí, Ọlọ́run ní níbo ló fẹlẹ́ yìí sí tó jẹ́ ìsinú bí tẹ́lẹ̀? N ò ní í ṣe pé mọ́ o, àmì tí mo ti ṣe àárọ̀ àárọ̀ mọ́ Ìbídùn mi àjẹmí àrùn ẹ máa lọ fàyìmáyà tí yà nàkùn mí ní ọ̀dà òun ìwọ́n máa fi gàdlà ìránṣẹ́ sí i.
جميعا. فما
Fàmà tàbí àwùdá ìyá, ẹni bá tẹ̀lé ọ̀nà mi fàlà àwùfù ní àlẹ́.
خوف عليهم ولا هم يحزنون.
Ìbínú la bá délé ayé, ọkọ̀ tó gbé wa wá bóde méjìlá kan ká tó wálé ayé, àmọ́ bí a wà tẹ́lẹ̀ kọ́ bá mi ó tó dá wa. Akànbodè dídá, bí wọ́n bá ṣe dá olúkálukú náà ni ó gbèdélé ayé. Má ha omi yọ ara tí mo sọ fún yín nìyẹn bọ́n bí náà jáde.
Gbélé o mọ̀ lọ.
جئت لا أعلم من أين ولكني أتيت
Má tẹ̀mí lọ bòmí o, àjọṣe practice kò lè o. Yálà yá rẹ̀ kí ló dé?
ولقد أبصرت قدامي طريقا فمشيت.
Má jẹ́ ń gbàgbé bíi tí mò ń lọ dúró ń bẹ̀, ọkà ọkà ń tán fẹ́ kà ó, má gbàgbé o. Ọkọ̀ tá a wá bá wálé ayé, ṣé Abdullahi ò sí lé? Má jẹ́ kí wọ́n gbé orí ẹ kúrò lọ́dọ̀ mi o. Wọ́n ní àwa bá ṣe nǹkan gbogbo ayé sì gbọ́dọ̀ mọ̀. Eléyìí ló yẹ kí olúkálukú ó máa ṣe lẹ́yìn òkú rẹ̀. Àwọn tí ń takò ò bá ti máa takò. Ṣùgbọ́n ń gbọ́ jẹ́ yí pé ìyá yín tẹ́ ẹ̀ mọ ibi tó wà, bóyá ń jìyà lọ́wọ́ ni, bóyá omi ti pa lórí. Ẹ wá dẹ́yìn òkú yálẹ̀ wá ń jó wèrè ló bá dé, wèrè ló wèrè lẹ̀ wá ń ṣe èrè lẹ́yìn ìyá yín. Ìyẹn ni kẹ́ ẹ mọ̀ ṣe. Àmọ́ láti fi ìjókòó ìsìnkú ìyá ẹni fi kó ayé lẹ́kọ̀ọ́, ládàá rẹ̀ ó tún máa bá wọn. Ìgbà tí ọkọ̀ yìí wá dé, mo ní bòdè méjì ńlá dé. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n gbàgbé, ẹ máa tẹ̀lé mi ní o. Bòdè àkọ́kọ́ tá a kọ́kọ́ kàn ní bòdè dídá, kúnfàyà kúnnù ni, kò ní wá lára rárá. Máa jẹ́ ọmọ dúdú. Tó o bá ti délé ayé ń sì ń jọmọ dúdú, ìwọ máa jọmọ pupa, ìwọ máa jẹ́ ẹni tó sanra, ìwọ máa jẹ́ ẹni tí ò sanra, ìwọ máa lè sọ̀rọ̀, ìwọ máa lè sọ, ìwọ lówó, ìwọ máa ní, ìwọ lè jẹun, ìwọ máa lè jẹun, ìwọ lọ́lá, ìwọ máa lọ́lá, ìwọ jẹ́ gbajúmọ̀ láwùjọ, ìwọ jólósì. Bólúkálukú ti fi kún fáyà kúnnù náà. Kullun muyassarun lima khuliqa la. Gbogbo ntí wọ́n bá torí ẹ̀dá olúkálukú ní ọ̀rọ̀ lọ́rùn láti wálé ayé wa máa ṣe. Ìgbà tá a máa wá kan bodè ẹlẹ́ẹ̀kejì náà la wá kan bodè bíbí. Ẹ̀ ń sùn ìrìn àjò ni mò ń sọ fún yín o. Mo bodè bíbí ni wọ́n wá ń padà sọ fún wa pé oṣù mẹ́sàn-án la lò nínú ìyá wa. Níbo táǹtì ń bọ̀ tí wọ́n tó dá wa, oṣù mélòó wọ́n lè kọ fún wa. Àmọ́ ọba mi kan sá ní a máa bẹ ní làǹbà ń bẹ, ṣùgbọ́n bòde ti bíbí àti wá débi Ọlọ́run ọba pín sí méjì. Ǹjẹ́ ẹ má.